Actions speak, not a word of lips. No matter how great your intention, 'cause you are what you do, ooh, ooh, not what you say. Oh, oh, yeah. Worry about your character, not your reputation. 'Cause your character is who you are. Your reputation is what every Love isn't enough, love isn't enough. Watch every part you make. Love isn't enough. Ṣé bí iná bá ń jó bójò bá ń rọ̀, ṣó máa bá mi lọ? Níbi tó fúrufú ti gbé pàdé òkun, ṣó máa bá mi débẹ̀? Bó bá ṣe wọ̀ láfẹ́fẹ́ tí darí ọkàn mi, ṣé wọ́n kò ní dà mí nù sínú àgbà mi? Bókùnkùn bá ṣú, bó ṣú biribiri, bó ṣú bọ́kàn rẹ̀. Will you smile for me? Even if you are bad, oh, will you be good to me, oh? Even if I'm crying, will you wipe my tears? Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, yeah, yeah, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe ọ̀rọ̀ ìfẹ́, oh, oh, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, oh, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò.
Hi. Hello, sir and ma. Welcome to New Look Hotel and Suites, sir.
How are you?
Fine, thank you, sir.
I believe we have a reservation here.
Okay, sir. What's your name, sir?
Collins Group of Companies.
Oh, okay. Oh, yes. Your reservations. You have reservation for 10 days, sir.
Okay.
Thank you very much. So she'll take you to your room. Have a nice day.
Thank you.
You're welcome, ma.
Thank you.
Ọ̀túnba, mo mọ̀ pé ẹ fẹ́ kí n wá sinmi, but èmi prefer ilé sí bíbá. Padà tún máa tún sanwó, ẹ tún lọ ń sanwó 10 days. Kí ni mo fẹ́ máa ṣe ní bíbá fún 10 days? Ó ti pọ̀ jù o.
Bọ́lá ti tó sùúrù, 10 days ò pọ̀ jù fún ẹ àti rest now. 10 days. Ẹ o kàn enjoy pé kò máa lọ sí ọ́fíìsì láràárọ̀, kò jí, wàá lọ through traffic, you come back àti máa so oúnjẹ and everything. No, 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 no. Mo fẹ́ kó rest ni, kó wà níbi kan gbóúnjẹ wá, kó sùn, kó jí, kó jẹun. A lè ṣe tíbi náà, a relax. Kò ní sí tó pariwo, kò sí tó máa disturb.
Ọ̀túnba, 10 days is just too much. Mo máa fi ọ́fíìsì lẹ̀ fún 10 good days. Ojú olójú ò lè dàbí ojú ẹni. Mo wà ń bẹ̀ gan, wọ́n ń ṣe rádaràda. Náà tí mi ò sí bẹ̀, kí lè expect kan ṣe?
Nísòro, nísòro, nísòro. Ṣé níbi iṣẹ́ tá à ń sọ yìí, èmi mo ní, àbí àwa la ní, so to say. So let the manager do his job, then I find feedback. Má worry ara ẹ̀. Don't worry yourself. Ìwọ relax, sùn, jí. Kó relax, kó fọ́ pamọ́lára kí ògbẹ́. Lọ ṣọ́ra kó jẹ́ ká.
Leave me alone.
Love isn't enough. Ṣé bí iná bá ń jó bójò bá ń rọ̀, ṣó máa bá mi lọ? Níbi tó fúrufú ti gbé pàdé òkun.
Wake up, beauty.
Ṣó máa bá mi débẹ̀?
Breakfast is ready.
Ṣé wọ́n la fẹ́fẹ́ tí darí ọkàn mi?
Breakfast is ready. Yeah. Yeah, good jẹun.
Òkùnkùn bá ṣú.
Sorry.
Breakfast.
Of course. Eh? You mo bó ṣe jẹ́ sí mi now, I cannot joke with you. So eat your breakfast.
Ẹ ń bà mí jẹ́ òṣè mi.
Ah, jẹ́ ń bà ẹ́ jẹ́, jẹ́ ń bà ẹ́ jẹ́. Kò sí mi tí mi lẹ́lòmíì náà.
Where's your cup?
No, wọ́n gbé tèmi bọ̀.
Kí ló tẹ̀ gbé méjèèjì pọ̀ tẹ́lẹ̀?
Mo kàn fẹ́ mú ẹ kò jẹun ẹni. Ìyá jẹ tèmi gbá ẹ ló máa lọ.
Thank
Yes. Okay.
You don't want bread?
Not yet.
Hi, what? Why are you coming like that?
I said, okay.
Stop. What's wrong with you? Tell you. Yeah, who's there? Come in.
Morning, sir.
Yes.
Can I take Okay, if you need anything, please call the reception.
Yes, you can. You can. No problem.
Thank you, sir.
Yeah.
Thank you.
Ṣé.
I'm going.
So, wọ́n kàn lè dé pè mí ni pé, "Hello, Mr. Collins, the governor wants to see you." Ah ah, béèrè béèrè. Mo ṣe di amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà yẹn. I'm telling you.
Your Excellency, sir.
Yes. I mean, yeah.
Kí ni?
Yeah.
Ṣé kí n ṣe díẹ̀?
Why not?
Màmá gba, is it weekly, daily?
Weekly da, weekly da.
Ẹ jẹ́ máa gbà lójoojúmọ́.
Lójoojúmọ́. Kò sí wàhálà. Wàá kú lọ jẹ́ ìyàwó gómìnà kan.
Hey, hello, good afternoon. Welcome to New Look Hotel and Suites.
Good afternoon.
Good afternoon, sir.
My name is Kunle Adetiba. I made reservations when I was back in the States.
Oh, okay, Mr. Kunle Adetiba. Okay. Oh yeah, you made your reservations on the 8th of this month and you're staying for 5 nights.
Exactly, yeah.
But babe, why this kind of hotel? I mean, wo bí everywhere tí ẹ ṣe rí. Mi ò fi pé àwọn ilé lè ní maximum security o. I can't stay here.
Madam, madam, we guarantee you maximum security. So don't worry.
Yes, ma'am.
You rest assured.
Yes, ma'am.
Níbí báyìí náà.
Babe, she just said it. Ó dẹ̀ mọ̀ pé bíbá yìí, it looks like home. Ó mọ̀ pé mi ò like ariwo, mo like ibi tó bá quiet, tó dàbí home báyìí. To me, it's fine, it's okay, it's peaceful. Òun dẹ̀ lòun náà sọ yìí, ó lóun assure wa ní 100% security. Ó tán náà.
Wow, just for you, babe. Honestly, just for you. Because daddy ò gbọ́dọ̀ mọ̀ pé mo sùn sí hotel.
Babe, now. Thank you.
Okay, thank you so Yes.
Our room, please.
Okay. So, she'll take you to your room.
Your kitchen, bar, everything is working.
On point.
That's all now.
We are at your service.
All right, thank you.
You're welcome, ma'am.
Do you guys have swimming pool?
Anything you want.
Gym?
Everything.
Do have. It's cool. Can I always?
Let your actions speak, not a word of lips. No matter how great your intention,
See it.
Okay.
Yes, sir. Tí ẹ bá need anything, just call the reception, sir.
No problem. No problem.
All right. Ah, Kunle, Kunle.
What?
I mean, what kind of hotel is this? Oh, but it's sọ fún mi now. There are so many nice hotels on the island. Tí màá ti bẹ́ẹ̀ arrange kó tó dé. I mean, five-star hotels, home away from home. Okay, gbogbo bathroom yẹn ń sìn yìí, ó dọ̀tún tiẹ̀ ń jáde ń bẹ̀. I don't get it. Wọ́n bí ṣe máa sùn síbí báyìí, for God's sake.
Babe.
The place is
Babe, it's not that bad. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ó bad kọjá báyìí. The hotel is nice now. Ṣe bóun là ń rí yìí. It's nice and it's not that bad. Wọ́n dẹ̀ ṣẹ̀ tán AC ni, ó máa take time kó tó kárí. You get, and you are complaining about the bedroom, you're like this. Ó tiẹ̀ tí ì ṣe bedroom ọ̀hún ò tí ì rí bó ṣe rí, ó dẹ̀ ló ń ooze. Babe, stop it now. Èmi tí mo wá ṣe ń bọ̀, kí wá ní kí n ṣe?
Baby, I'm doing this for love. Honestly.
It's just 5 days. O máa like o máa bàbàrà nǹkan kó máa exaggerate ẹ̀.
Torí pé wà ń bí báyìí ni o, torí ẹ̀ ni mi ṣe ní feel ẹ̀.
Oya, jọ jọ. Let me enjoy my stay. 5 days. 5 days is not something too big. 5 days and we're gone, okay? We're home.
Hello, hello, what is going on here? I told you people to come and clean my room for the past 30 minutes. Mi ò rí anybody. Come and give me breakfast. Nobody.
Ẹ má bínú, ma. I will call somebody right away to come and clean the room.
I'm going to eat, má bínú.
Madam, ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú. Ṣé ẹ má bínú ma o. Ẹ mọ̀ pé hotel yìí, a ní rooms tó pọ̀ gan. Àwọn cleaners dẹ̀kẹ̀rẹ̀, one by one, one by one ló máa máa lọ sí rooms. Wọ́n á tó dọ́dọ̀ yín ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bóyá títí ọ̀sán àbí?
No, wọ́n á tó dọ́dọ̀ yín. I will look into it, ma. Ẹ má bínú. Àti pé ti oúnjẹ. Tẹ́ bá fẹ́ kí wọ́n gbóúnjẹ wá bá yín room, ẹ máa ní láti request fún ni breakfast buffet. Wọ́n máa ní láti gbé wá bá yín and as such, wọ́n máa ẹ máa ní láti sanwó service. If not, you have to go to the restaurant yourself to get the food.
Why didn't they tell me that on phone?
Bóyá ẹni tó ṣe first shift ma.
Anyway, Make sure you bring my...
Next shift.
Where is your restaurant?
Oh, that's the way to the restaurant.
All right, no problem. People just come down.
Ta ló wá gbé kọ̀ wọn tó sọ?
Wake up now. Àtàná ló ti ń sùn.
Tired.
Ó ti ń sùn látàná. Ó lè dìde náà.
Babe, no, sílẹ̀.
Ló ń kọ ẹ̀. Tí wàá lọ máa jí sí. Wake up now. Ah. Okay. No problem.
Ah, good afternoon, sir.
How are you?
Fine, sir. How may I help you, sir?
Where is the bar?
For the bar, you go straight down then. You turn by your right, the first right.
Oh, okay.
Yes, sir.
All right then.
Sir.
Hello, young man. How are you?
Fine, sir.
Can I?
Yeah, free, sir.
Thank you. Thank you. Where is this bartender? Please come.
Nothing, sir. What do you care for?
Just give me water. Yes, thank you. Sorry. My name is Collins Agbaje. I'm the CEO of Collins Group of Company, and my wife is my MD.
My name is Kunle Adetibasa.
Oh.
Yeah. Well,
Okay. Thank you. Yeah.
Yeah, so I just came in from the States and I am lodged there with my fiancé. Very soon, I might get married.
Oh, that's wonderful. Very wonderful. Ṣé mo nǹkan tí máa ń sọ nìyẹn? Àwọn tó wà nílùú òkè lọ́hùn tàbí ní ìlú òyìnbó, you know, sorry. Ó yẹ ká máa wálé torí ilé làbọ̀ sinmi oko. You know, then I'm particularly happy that o fẹ́ wá ṣe wedding ẹ̀ ní ìlú. You know, tó wò pé ọ̀hún yẹn ló yẹ kó ti ṣe. You know, it's very nice. It's very nice. It's a pointer to some other people, you know, and then nǹkan tó fẹ́ ṣe náà pé obìnrin, nǹkan tí mo ṣe wà yìí, I told you at first pé MD company mi ìyàwó mi ni. Ah, I love my wife so very much, so very much. Mi ò fi ṣeré rárá, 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 rárá ni. Máa ń ṣe bí nǹkan ẹlẹgẹ́ ni, because àwọn obìnrin tó bá marry tán sìn, you must treat them like a queen, you know. Nǹkan tó fẹ́ nìyẹn. Just make them happy and all will be well.
Anyway, mo ti gbọ́ yín, sir. Thank you for the advice.
Yes.
Especially when it's coming from someone as experienced as you. Mo pẹ́ ti wà nínú ẹ̀. Àwa ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ òwò yẹn ni.
We get it, we get it. You know, when I was growing up, I spent most of my life in the UK, but to this stage, I have to come and settle down, and so why not? We'll try, we'll try. I would like to talk to you more. We are normal breakfast, Amani, or maybe dinner.
No, I think breakfast is good.
You're cool with that?
Yeah, breakfast is good.
Okay. All right.
It's nice meeting you, sir.
My pleasure, my pleasure. Ṣé o gbádùn lu wa ṣá?
Yeah. It's fine. It's cool. Not like you got on paint outside there. Ah, it's rough, it's this, it's that. It's actually cool. Just little adjustments.
That's it. Ẹ náà lè máa ṣe.
What's up, babe?
Hello. So how's the holiday now?
Oh, sure, it's just there, Jare.
I'm sure by now he must have been very big, you know.
Oh, I don't have anything doing now. Make I just wake up, eat, sleep. If you see me, I don fat. If you see my cheek, eh? Hey, hey. Now die.
Is it there? Just put him on the phone. Let me just appreciate him for all he has been doing for you now.
Ah, he's not here with me. He's outside.
But when he comes, just call me so I can talk to him, so I can also speak to him and thank him. Okay?
I'll call you. I'll call you back, okay? When he's around, I'll call you.
Okay now. Take care there. My friend. Bye-bye.
All right, love. Take care of you.
Ọmọ ẹ ó kàn ṣe bíi ṣùgbọ́n mo kàn ṣáà get to like him. Mo kàn lọ jókòó tì ní and báyìí sọ̀rọ̀, I was seeing myself in him. So no, I just grew to like him somehow. Bàtọ́ ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ kan, mo sọ fún pé èmi àti àwọn àjọ wá síbí. Sórí ó jẹ́ kí n mọ̀ pé òun àti fiancé òun ló jọ wá sí Nigeria because they want to get married. So ó jẹ́ kí n wá impress pé ah, bọ́ yìí, ah, ó kàn ronú pé kóun wá ṣe ìgbéyàwó ní Nàìjíríà, you know, ó sì wà impressive gan. So bàtọ́ ọ̀rọ̀ dé level kan máa lókè, ó yẹ ká tún lè meet again, ká tẹ̀ jọ sọ̀rọ̀. So máa sọ pé okay, ká ṣe breakfast láàárọ̀ la, you know, pẹ̀lú wo àti ìyàwó ẹ̀ náà, so that a lè ṣe proper introduction, you know. Àbí what do you think? Kí ni?
Ọ̀túnba, mi ò láì nǹkan tẹ́ máa ń ṣe. If you wanna meet someone, ẹ lọ bá wọn. Èwo ni pẹ̀lú èmi? Why?
Kí ló wrong?
Ṣé mo ní business pẹ̀lú onítọ̀hún ni?
Not really. A kàn wà lórí table, a máa jẹun, a dẹ̀ sọ̀rọ̀. That's all. Àmọ́ tá a lè pàdé in future now. You know? Eh?
Mo ti gbọ́ yín sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti gbọ́. Ah, mo ṣáà mọ̀ kó o máa dá má fọ́kàn mi, o máa dá lọ jẹ breakfast ni. What's my business with the person?
Mo bó ṣe dáhùn yẹn, mo ti mọ̀.
Ẹ wo, kò sí nǹkan tó kàn mí. Ẹ̀yin àtẹni fẹ́ lọ ṣe meeting, ẹ lọ ṣe meeting yín, I'm out of it.
Kò sí big deal náà náà.
Well, if you don't want to, no problem.
Mo ti gbọ́. I don't want to.
Okay, ó ti tó, ó ti tán.
Don't touch me.
What do you mean by that? You're mine.
Don't start.
You're mine from top to What if I What do you mean?
Don't get. Stop!
Kúnlẹ̀, èmi kí wá lọ meet one Ọ̀túnba for what? I mean, why? Who the hell is he? Ṣé òun jẹ́ gẹ́gẹ́ bí Dangote àbó jẹ́ gẹ́gẹ́ bí Ọ̀tẹ̀dọ́lá? I mean, who is he in this society tó máa gbé èmi lọ́ba? Wo wọ́n ló máa ń ṣe gbogbo àwọn loyalty, wàá máa wà humble bíi baby. I don't want to meet anybody. Okay, tell me, what value ló fẹ́ add sí life mi tí mo bá meet? Nothing. I don't waste my time. No, no, no. I can't.
Mo ti gbọ́.
Ah, lọ meet èèyàn kan, máa gbéra mi, màá wá bọ́ta, màá wá lọ.
Babe, I've heard you. Mo ti gbọ́. You're not meeting Ọ̀túnba. Mo ti gbọ́.
Lè bá mú dùn mí jẹ́.
Mi ò bá jẹ́ no meeting, no Ọ̀túnba. You're fine, yeah?
Yeah, I just want to be with you.
Speak.
Okay.
Yeah.
Not a word of lips, no matter how great your intention, 'cause you are what you do, ooh, ooh, not what you say. Oh, yeah. Worry about your character, not your reputation.
Why is she not picking her calls? Why?
Your reputation is what people
Bọ́lá ti tó pick your call now.
Watch out, watch out, watch every trail you track.
Babes.
Why you not picking your calls now? Mo ti pè é látàárọ̀.
Mo sáré lo convenience.
You're all right now. Okay. So kí ni kò fún ẹ?
Huh?
Kí ni kò fún ẹ?
Anything, anything. Anything is fine. I'll just do this.
You're okay with this? Take it easy.
Ojú mi ṣú.
Oh, okay. Eat something first now. Tó bá jẹun, wá wá okay. Hi, I'm just straight.
Babe.
Kúnlé.
Kí ló ṣẹlẹ̀?
I'm asking you for the last time. Lady yìí, ó dàbẹ̀ pé wà tí ẹ ti mọ rábì kan. Ṣó mọ rí ni?
Lady wo?
Uh-uh. What kind of question is that? Okay. Ọ̀túnba's wife. Tájọ jẹun tó ń sìn.
But babe, mo sọ fún ẹ, o ti ń béèrè náà bá ṣe ń bọ̀, mo dẹ̀ ti sọ fún ẹ pé I don't know her. I don't know her, like mi ò mọ̀ rárá.
O ò mọ̀ rárá?
Yes now, mi ò mọ̀.
O ò rí rí ever?
At all.
But báwo ló wá ṣe ń wo ẹ bẹ́ẹ̀ yẹn? Báwo ni wọn náà ṣe ń wo bẹ́ẹ̀ yẹn? Because bẹ́yìn méjì ṣe ń wora yín calls for questioning.
I don't understand you. I don't, mi ò lè question bóun ṣe ń wò mí, but èmi ò wò. You understand? Mi ò dẹ̀ mọ̀ rí. Mo sọ fún ẹ pé mi ò mọ̀, I don't have any reason láti parọ́ fún ẹ náà. I don't know her.
Well, that's true.
You should trust me now.
I'll believe you because there is no point tó máa parọ́ fún mi. But I need to talk to Daddy about this.
Dad about what?
Yeah, ó máa lè analyse ẹ̀ fún mi.
Kí ló fẹ́ analyse nínú pé mi ò mọ̀yàn rí? Kí ni Popsi fẹ́ ṣe ní ọ̀rọ̀ yìí, babe?
Popsi àgbàlagbà ni wọ́n.
Kí ẹ what's Popsi's own nínú ọ̀rọ̀ yìí?
Wọ́n máa analyse nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé dára, what's Popsi's own? Má máa ṣe báyìí now.
So darling, what do you think about him?
Oh.
Ẹ dájọ́ jẹ breakfast tó ń sìn that I told you about.
Tala jẹ breakfast. Oh, sorry, my bad. Kí lẹ pé orúkọ yẹn náà, òun àti ìyàwó ẹ̀. He didn't say nothing. So, báwo mo yẹ fẹ́ mọ nǹkan kan pa ẹ̀? Aṣáájọ wà ń bẹ̀, did he say anything?
Nothing. Tó bá ti were interested in anything, Ó ṣe máa ṣe nìyẹn, don't worry.
Èwo ni tí mi ò bá ti wà interested in anything, bó ṣe máa ṣe nìyẹn. Ṣó sọ̀rọ̀ lójú yín ni?
It's okay now.
Ìyẹn tí wọ́n ṣàfẹ́ mọ̀, á ṣà sọ̀rọ̀, á introduce ara ẹ̀, á sọ nǹkan tó ń ṣe, á sọ, you didn't say nothing. Ọ̀túnba, please, please, ẹ má tún bẹ̀rẹ̀ o.
It's okay now.
It's okay, it's okay náà ni pé mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ jù. You should say sorry. Kò sọ kankan, á jọ mọ̀ pé kò sọ kankan ni.
I'm sorry.
It's okay, no problem. Kò sí wàhálà, mo ti gbọ́. Tí bá gbọ́ tèmi, kò sí wàhálà, mo ti gbọ́.
Aunty.
Báwo ni?
Fine ma. Mo dẹ̀ hope pé máa padà wá sótẹ̀ wá lọ́jọ́ mi.
Kò sí problem. Anytime tí wọ́n ti wá sàdúgbò wá ṣe business, ọ̀dọ̀ yín ni màá lodge sí.
Okay ma. Thank you.
So, mo fẹ́ check out.
Oh, okay.
All right.
Yes ma. Ẹ ti gbàgbé nǹkan tẹ́ promise me.
Oh, mo rántí. Mo rà mí tí ẹ lè gbàgbé láíláí náà. Ah, kò tiẹ̀ tó bóyá ṣe sí mi lọ́jọ́ yẹn, you were like, ah, really take care of the situation, everything lọ́jọ́ yẹn.
Yes ma.
Má bínú sí mi, má bínú kéré ṣùgbọ́n.
Thank you ma. God will bless you.
Amen. Ṣé my dear. Take care.
Yes ma.
Kí ló ń ṣe? Àní Bọ́lá ti tó, kí ló ń ṣe?
Kí ló jẹ́ pé mò ń ṣe? Ṣé mò ń jẹun ni? Ibi mò ń park ni.
Lọ síbò?
Mo ń lọlé ni. I'm tired. I can't stay here. I'm tired.
Bọ́lá ti tó, 10 days la book. A dẹ̀ ṣì lò just 5 days. So why you like this?
Ọ̀túnba, please don't patronize me, please. Kí ni mo fẹ́ máa ṣe for the next 5 days? Mo ti sọ fún yín láti lẹ̀ pé ó ti sú mi, mi ò lè dúró síbí. Let's go home. Ṣé ní nǹkan mi tẹ̀ ṣe ń bí ni?
It's not Jody. Bọ́lá ti tó, you need to relax. Ọmọ ọdún ṣe ọ́fíìsì ló fẹ́ lọ. Ìyẹn ló ṣe. Relax, relax. Jẹ́ kó lo few days níbí, just 5 days more and you be okay.
5 days more like.
O láì kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́.
Like 500 years more.
Ní sùúrù náà.
Stop.
Báwo ló yẹ ṣe báyìí? Just leave. Okay, 2 days more. Hmm? Ah. Ó lè tó yẹn.
I'm tired.
Okay, I understand. Don't worry. Please, please.
Wait, wait, this.
Please.
Mr. Kunle, mo ní kí wọ́n bí yín pé ṣé ẹ fẹ́ check out ni àbẹ fẹ́ retain room mi torí 12 ti kọjá sá.
Mo ṣẹ̀ṣẹ̀ transfer sí i ni, mo ti book extra 5 days.
Hmm? Five what?
Ah, okay. Mo máa béèrè lọ́wọ́ supervisor wa tí wọ́n bá ti rí àlà, so màá lè fún yín receipt.
Five more what? 5 more days? Kunle, why? I mean, why did you do that? 5 more days in this hotel? For what? No, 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 no.
Babe, it's okay.
No, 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 it's not. It is not. I'm not getting things right here. Okay, 5 more days for what? Kí la fẹ́ máa ṣe níbí báyìí? I mean, ṣé o ní lọ resume iṣẹ́ ẹ̀ ni? Kí la fẹ́ máa ṣe níbí báyìí in this kind of environment? I mean, hotel tó jẹ́ wípé bó tẹ̀ ṣe wáyé wọn ní good customer service. Everywhere mo kàn manage lágbà tí mo ti wà níbí báyìí ni. Wọ́n hotel wọn ò dáa. I everyone will leave this place right now. Ó wá sọ fún mi pé five more days for what? Why? I mean, do you, why?
It's okay, babe. It's okay. Jẹ́ ká sọ yẹn later now. It's okay.
Well, 5 more days, so that be 5 more years in my life right now. I cannot even.
It's okay, babe.
Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ need anything?
No, I'm fine.
And madam, ẹ̀yin kọ́ ma.
No, no. You don't need anything. You can go.
Sorry, ma.
Babe.
Kí ló tó ń pour frustration ẹ lórí ọmọ ọlọ́mọ? It's cool, I'm enjoying myself. It's fine. Gbogbo eléyìí mi ò rí jẹ lọ́hùn-ún ni mo ń jẹ yìí. It's okay by me. I'm enjoying it. 5 days and we are home.
No! Ah, 5 more days.
Kí ló ṣe é now?
Yeah.
What's this drama for?
What, 5 more days is just like 5 more years in my life.
5 days and 5 days and we're going home after 5 days.
Okay, no, I don't get you. I mean,
No, no, no. This is nonsense. Jọ, báwo ló ṣe máa sanwó another 5 days ní hotel tó ní facilities? AC wọn gan ò ṣiṣẹ́.
Jọ, ìwọ pẹ̀lú tani?
Jọ, nítorí Ọlọ́run, ta ló tún fẹ́ jẹ́ tí ò bá kí ń ṣe alákàdá tó wà tọkọ ẹ̀ lodge sí bíbáyìí?
Even God self is better. This one is too proud.
God, God, are you playing? God, God is better now. Sórí tí ilé bá jẹ́ ọmọ president, níṣẹ́ ló máa ní pé kí wọ́n pa wá fún àwọn jẹ ni. Ṣùgbọ́n kí ni, Ọlọ́run ò kì í ṣe ènìyàn. Ọ̀rẹ́ mi, jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ o. Jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ nítorí pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Káwa náà bá lè lówó lọ́wọ́, ká bá lè déèyàn o. Ká bá lè jẹ́yàn láyé o. Ṣùgbọ́n, okay, so.
Watch every turn you take, watch every trail you track, watch every path you make. Love isn't enough. Love, oh, love, oh, love, oh, love, oh, love, oh.
Hello.
Good afternoon, sir.
Yeah, good afternoon. How are you?
Fine, thank you.
Yeah, please, I'm here to see Kunle.
Mr. Kunle.
Yeah, the guy that just came back from Yankee.
Ẹ jọ̀ọ́, room wo ló wà?
404.
404. What they expecting?
Yeah, definitely.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín, sir?
Bayo.
Hello, sir. Good afternoon, sir. And there's one Mr. Bayo here to see you. Oh, okay, sir. Thank you very much. Okay, and she will take you to his room.
All right, thank you.
Thank you very much. You're welcome.
Ọ̀rẹ́ mi, Rema boy in the building. Ah, ah. So you just come from Yankee now. Oh, wá decide pé hotel ló fẹ́ lodge. Tó bá tiẹ̀ ló fẹ́ lo one year lé mi, ìwọ àti Ṣìndára, ṣé màá ní kẹ́ máa wá sí hotel? Ah, I no like am now. Ṣé ṣá ń jà ni? Tá bá ń jà, bí a ti ń jà látọ̀hún.
Má bínú, má bínú. Sórí, mo ti book hotel yìí látọ̀hún. Àtọ̀hún mo ti sanwó, mo ti ṣe everything, you understand? O ò ní bínú ni. Àti pé nítorí Ṣìndára, ó mọ Ṣìndára náà, you understand? Ó mọ̀ pé ó ti pẹ́, it's been a while, so ó máa fẹ́ wà pẹ̀lú mi, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ máa wojú baby ẹ̀ náà. Ṣé ilé ẹ̀ láti fẹ́ máa ṣe yẹn ni?
Well, Ṣìndára, Ṣìndára, ó mọ̀ pé Ṣìndára ṣáà lè gbà ẹ́ lọ́wọ́ mi.
I know.
Lórí wọn, ah, má sọ bẹ́ẹ̀ o, obìnrin after wedding báyìí, wọ́n máa ní ẹ, má bèlè ṣeré, má bèlè sọ̀rọ̀, má bèlè sọ̀rọ̀. Ah, na so women be, they no laugh now, you know.
No, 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 bí a ó ti mọ̀ ọ́ ti pẹ́ náà.
Òótọ́ ló sọ, ó yẹ kó mọ̀ pé mi àti lẹ̀pọ̀ ti pẹ́, ẹ̀hẹ́n, no be today something.
Láì, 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 láì.
I'm happy for you, bro. Big boy. So, gbogbo ìtàn sọ dùn. So what's the plan? Kí ló wà nílẹ̀? Kí ló fẹ́ ká ṣe? Where do you want me to come in? Sọ fún mi bọ̀ mi lówó.
Ah, ó ṣe máa lóò lówó, ọ̀rẹ́ ẹ̀ fẹ́ ṣe wedding, ó lóò lówó.
Ẹ̀yin kówó dé láti Yankee.
Why you dey talk like this? The first thing, kọ́kọ́ sáré present ẹ̀ sí mi straight, ó lówó, ó lówó kí ni?
Ẹ máa kówó dé ni.
Gbàgbé sí, sórí wedding yẹn mo fẹ́ kó loud. Like, I seriously want it to be loud. Aṣọ tẹ́yìn best men mi máa wọ̀. Gbogbo bá ṣe máa ṣe as an outfit yín, venue, everything kó different, kó unique. You understand? Ó mọ̀ pé wọn náà sọ onínú ẹ̀ dùn fún mi, oní you are happy for me. Mi ti fi the playboy setting thing pé di à ń sáré tẹ̀lé obìnrin, mi ti fi lẹ̀.
Àwọn náà ṣe mọ̀.
We, as in me, let me not say we. Me, I have had enough of that life. You understand? So mo ti fi lẹ̀, mo ti fi lẹ̀ fẹ́yìn. Kẹ́yìn máa ṣe lọ.
Àwọn náà ṣe mọ́ bẹ́ẹ̀.
So now this wedding ó gbọ́dọ̀ loud. Àwọn ex mi wọ́n gbọ́dọ̀ wò pé, ah, why did we ever leave this guy? Why tí o ṣàwà ní the lucky girl? So ó gbọ́dọ̀ loud. Gbogbo aago tẹ́ máa wọ̀, bàtà, aṣọ, kó jẹ́ design, kó bá jẹ́ àwọn cheap designers, kó jẹ́ irú aago Richard Mille kankan kan, bẹ́ẹ̀ ṣe máa péjọ nìyẹn o.
Ṣé o ti bá wa kó yẹn wá ní báyìí?
Kí ló ṣe ẹ́?
Ìwọ́n ìbọn ìfẹ́ Richard Mille tó ṣe é. Ah, bàbá, forget it. Àwọn náwó bẹ́ẹ̀ náà jà o. Agbékakúlé ni.
Gbé kakúlé ni o.
Kẹ́ tó náwó.
A máa ra aago Richard, kí ló pe Richard?
Richard Mille yóò rí ohun rèé.
Ó ga ọ. Ẹ so òbí mi mú kan wá.
Mo bẹ̀rẹ̀ mú mẹ́rin wá ni.
Hello? Bolatito.
Ife is here.
Who is there?
Kunle.
Kunle.
Hi.
Ah, ṣé wàá pa?
Oh,
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ má bínú, mi ò really ní chance láti introduce ara mi dáadáa ní seminar lẹ́ẹ̀kan yẹn. My name is Kunle Adetiba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín ní at least opportunity, ẹ gbé contract yẹn fún wa. Tẹ́ bá gbé fún wa, mo máa make sure pé a ṣe dáadáa. Personally, èmi mo máa see to it pé a ṣe dáadáa. Ẹ dẹ̀ ní wà disappointed. Mo mọ̀ pé a lot of companies wọ́n bid, wọ́n apply fún, bọ́ ẹ jọ̀ọ́, ẹ kàn gbé fún wa. Mi ò fẹ́ kẹ́ wò pé bóyá mo wá ń gba wájú gbẹ̀yìn. Mo kàn wò pé this is a platform to tell you pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ gbé fún company wa. Èmi ni mò ń ṣojú Major Group of Companies. Madam, madam.
Sorry. Kí lẹ sọ? Ẹ má bínú.
I was actually saying pé contract yẹn kẹ́ gbé fún wa, pé a máa execute ẹ̀ well. Nǹkan tí mo ń try láti bá yín sọ. Mo understand pé ẹ wà stressed out, gbogbo bí gbogbo àwa representatives bá ṣe ń dáàbò yín yẹn, it's understandable, but tẹ́ ẹ bá wa mind, dinner on me, 9 p.m., same place.
No problem.
Ṣé ẹ mind, ẹ bínú?
All.
All right, all right.
Thank you. See you later.
Yeah, see you too. A toast to our company having a very good relationship with your company. We got the contract. Thank you.
You're welcome. Ẹ ṣáà make sure pé ẹ̀yin ni mo fún yín ní contract ṣá.
I deserve it.
I know, right? Ẹ ṣáà make sure pé ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe.
I promise you, I cross my heart. A máa ṣe best wa. A máa ṣe best wa.
Kò sí wàhálà, máa ní ewé bẹ́ẹ̀.
Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ẹ. Èmi lóye kò yẹ nìkankan. Ọ̀rọ̀ ayé mi kò lè yéèyàn rárá. Mo ló tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ẹ. Èmi lóye kò yéèyàn rárá. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe ń lọ, ó kọjá òye mi. Some say love is an illusion. Some say love is wicked.
Some people say love is beautiful, but I don't know what to say about love. Torí mo mọ bí tálákà yìí ń gbé mi rè o. I wanna take a decision. Ah, oh, yeah, masikile lóde. I wanna take a decision. Olùwéròyè mo pín sọ́nà méjì, ọ̀nà yìí pín, ọ̀nà yìí pín, ọ̀nà yìí pín.
Easy, easy.
Mo wo yìí tí máa tàn.
Oh, yeah. No, yeah, you said, yeah.
Mo wo yìí tí máa tàn, ọ̀nà yìí pín.
That's 102 now. What? Stop.
Torí pé oúnjẹ àwọn kan lè wọ ilé bàbá ẹlòmíràn. Mo ló ń tó kájú
What?
sáwọn èèyàn kan ẹ̀yìn ló kọ́ sáwọn ẹlòmíràn.
What? Stop, stop. Yeah.
Ẹ má fọ̀rọ̀ mi ṣeré.
Wait, wait.
Ọ̀rọ̀ ayé yìí ó kọjá
So that was how you lost your wedding ring?
ó sí.
Yes.
Oh my God.
Babes.
Ọ̀rọ̀ ayé yìí ó kọjá òye gbogbo wa.
If I tell you wetin that wedding ring cost, eh? Me and Otunba for house. I just had to lie to him that I misplaced it.
Beautiful, some say love is.
What is going to happen now?
I say some say love is an illusion.
I don't know, I'm confused.
Some say love is wicked, but I don't know which to say. All I know is that I'm gonna follow my heart. Ìjì ìfẹ́ ló ń jà yìí o. Afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yìí o. Ó máa ń gbé mi lọ. Yèyèyè ó ń gbé mi lọ. Ó máa ń gbé mi lọ. Ṣùgbọ́n mẹ́mọ̀ bí omi gbé mi rè. Mo ló máa ń gbé mi lọ. Mo ló ń gbé mi lọ o. Mo ló máa ń gbé mi lọ. Ṣùgbọ́n mẹ́mọ̀ bí omi gbé mi rè. Mẹ́mọ̀ bí omi gbé mi rè. Àní mẹ́mọ̀ bí omi gbé mi rè. Whoa, yeah, yeah, yeah. Whoa, oh, whoa. Siningalwe, siningalwe, siningalwe.
Yes?
Siningalwe, siningalwe, siningalwe. Mama re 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 re.
Oh, what's up?
You okay?
Yeah, I knew you were gonna come.
Really?
Yeah.
So what's up with you?
I'm alright. I'm good.
Kí ló ń ṣe lórí laptop?
I leave whatever tí mo ṣe lórí laptop.
Hey!
What am I waiting for? You need to get back to your whatever. So before you do that.
Mama, yeah.
Ẹ ti jí.
Mo ti jí.
Sure.
Àti mo jí, mo wá ẹ káàkiri, mi ò rí ẹ. Mo ló lọ.
Sàlẹ̀ mo lọ. Ìgbà tí mo rí pẹ̀ ń sùn mi ò dẹ̀ fẹ́ disturb yín ó ọkùnrin.
Kí ló lọ ṣe sàlẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ atẹ́gùn náà ni.
Ah, okay. Ah, báwo ni?
Bí mo ṣe rí call yín ni mo ṣe ń bọ̀ yẹn.
Ẹ mi ò actually pè fẹ́ ni pé mo kàn wọ́n pé ká kàn jókòó, ká kàn ṣe fàájì díẹ̀ ni. Àbí? So kí ni kàn fún ẹ?
Ah, ẹ mọ̀ pé mi ò kì í mú kọjá juice.
Ẹ Rí arákùnrin, this your juice, eh?
Juice ni.
O gbọ́dọ̀ ṣọ́ra o, àbí o máa ṣẹ̀fẹ̀ márì ni.
Ẹ fẹ́ sọ pé jẹ̀díjẹ̀dí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, èmi ti ní solution sí yẹn. Ìgbà tí mo wà ń Yankee gan, mo lẹ́nu tó máa ń ṣe gbogbo yẹn sí mi, tó máa DHL àgbo yẹn sí mi.
Àgbo jẹ̀dí.
Àgbo jẹ̀dí.
Ó ti get ẹ̀. Ó ti get ẹ̀, ó ga. Anyway, ó ga o. Òórùn ẹ̀ kàn gba ogun bí kan ni. Àbí kò lóhùn olórùn bẹ́ẹ̀.
Paco Rabanne ni.
Orúkọ ẹ̀ gan rinlẹ̀.
Ó strong, ó strong. Àwọn yẹn máa ń sọ pé ó strong. Ṣe rí ibi tó strong dé, tí mo bá lò, kò ń ṣe mi o, ẹni tí mo bá hug, òórùn yẹn máa wà lára ẹ̀ láti èní dọjọ́ kejì. I'm telling you, it's that strong.
That's very good. Ah, well, o ṣọ́ọ̀bù sáré lọ.
Mm-hmm.
Okay.
Do you want anything?
No, no, no.
You don't want me either. Are you sure you're fine?
Okay.
Ṣé bí iná bá ń jó bójò bá ń rọ̀, ṣó máa bá mi lọ níbi tó fúrufú ti gbé pàdé òkun?
Ọtẹ́ ń sọ òfin taratara yé mi o, as in kò yé mi rárá, àti pé mood àti ojú yín yìí kò jọ tí mo mọ̀ rárá.
Jọba wo scenario yìí. Kí ìyàwó ẹ ti fẹ́ra o, kó wá find out pé ó ń fi ọ̀bẹ ẹ̀ jẹ níṣu, láì pé kó ní boyfriend, kí ló máa ṣe? Báwo ló ṣe máa fi kankan?
Accusation ńlá ni tẹ́ ń sọ yìí. Èmi feel pé kéèyàn tó lè accuse èèyàn, ó yẹ kó mú lọ́rùn ọwọ́ dáadáa, as in kó mú lọ́rùn ọwọ́, kó ní fact kó tó lè accuse ẹ̀, because it's huge, it's a big accusation. Ó yé yín, kéèyàn má kọ̀ lọ accuse èèyàn bẹ́ẹ̀ yẹn. You understand?
Kó gbà mú báyìí.
Bẹ́ẹ̀ ni, as in kó mú lọ́rùn ọwọ́ dáadáa, yeah.
Kéèyàn mú lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni. Àbí kò ẹ understand nǹkan tí mò ń sọ?
Ó ti yé mi, ó ti yé mi. Kéèyàn gbà mú.
Bẹ́ẹ̀ ni.
Kúnlé, jẹ́ ń sọ òtítọ́ fún ẹ. Nǹkan tó ń sọ yóò yé mi rárá. Because this woman you're talking about right now, she's a married woman. So I feel gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín yẹn na past tense. So you're supposed to leave everything in the past and concentrate on your own woman. Like, that's how I feel, you understand, as a friend. So mo feel pé ó yẹ kó concentrate lórí your present relationship.
Ṣorí, ó yé mi pé ò ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́ ni, you're trying to be a good friend. Pé nítorí pé o ti mọ Shindara, o dẹ̀ ti mọ̀ mí, o ti close mọ́ àwọn méjèèjì, so o ò fẹ́ nǹkan tó máa jẹ́ kó dàbẹ̀ ni pé ìwọ ló dàárín wa rú bọ̀. Sí ọ̀rẹ́, jẹ́ kéèyàn sọ tòótọ́ ọ̀rọ̀. Yeah, marriage là ń sọ yìí. It's a lifetime commitment. Like, I'm going to be stuck there like forever. Like forever. It's my freaking life. So tí má wà ńbẹ̀ tí inú mi ò bá dùn and I am not happy, kí ni gain? Kí ni gain? You don't understand what I'm saying. So ó ní mo fi ń wò pé maybe this is just a wake up kind of call. You don't understand. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ is for me to just wake up pé is Shindara really that woman tó yẹ kí n settle fún? At least gbogbo nǹkan tí mò ń sọ yẹ kó yé ẹ. Everybody ò bá tiẹ̀ mọ̀ Shindara, ìwọ mọ̀ now, you know her very well, like too well. You know the kind of person tí Shindara jẹ́. O mọ̀ nǹkan tó lè ṣe. The people out there might be seeing Shindara like one beautiful, gorgeous lady tó yẹ pé okay, she's so perfect, but you and I know her.
Girl, na your woman, and this thing wey you talk so, it's the truth. You understand?
Mo mọ̀ pé sometimes téèyàn bá sọ̀rọ̀ gan-an, she's all that bossy and all of that. Téèyàn bá sọ̀rọ̀, wọ́n á fẹ́ gbé fún yàn bá bá bá. Èmi náà kàn comport based on say you be my guy, you understand? I gats give you your respect, but then I still feel you should stick to your woman. But ọkùnrin yẹn, you're a grown up guy. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé tó bá kọ wájú sí ẹ, tó bá kú ọ nìkan, àbí tó bá kọ ẹ̀yìn sí ẹ.
Oh guy, fòwe lẹ̀ fáwọn tó ń pòwe, leave òwe, bá mọ̀wé pa ò dẹ̀ drop ẹ̀.
But you understand what I'm trying to say.
Ó yé mi. See, see, see. What you are trying to tell me, nǹkan tó ń try láti sọ fún mi ni pé ẹni tí heart mi bá beat fún ni kí n lọ fún.
Definitely, bro. Just follow your heart, because this thing you're trying to do is a lifetime thing, bro. You understand?
I get you, I get you, I get you.
Just follow your heart, man.
Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ẹ. Èmi lóye kò yẹ nìkankan. Ọ̀rọ̀ ayé mi kò lè yéèyàn rárá. Mo ló tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ẹ. Èmi lóye kò yéèyàn rárá. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe ń lọ, ó kọjá òye mi. Some say love is an illusion. Some say love is wicked. Some people say love is beautiful. But I don't know what to say about love. Torí mo mọ bí tálákà yìí ń gbé mi rè o. I wanna take a decision.
Oh my God! Kúnlé! Kúnlé!
Oh, yeah,
Oh my God! So this is what you do. No wonder.
I wanna take a
No wonder you refuse to leave this place after so long. I say, nǹkan tó ń ṣe nílé Kúnlé, so this is all you do behind me. Ah! And you,
Ọ̀nà yìí pín.
Ọ̀túnba's wife.
Ọ̀nà yìí
You are an harlot. Aṣẹ́wó ni ò lójútì. Ṣé mo ṣe wọ you are a disgrace to every woman in this house. And you, Kúnlé, you can do this.
Oúnjẹ àwọn kan ilé bàbá mìíràn.
Right under my nose. Kúnlé.
Mo lóhun tó kájú sáwọn èèyàn
Àǹtí, wọn kì í pariwo bí báyìí o.
Wọ́n kì í pariwo báyìí. So, ṣo lè gbárù ẹ̀? Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nísinsìnyí. This is my husband and this is someone else's wife. Ọkọ tó ṣe.
Ẹ wo tẹ́lẹ̀ wà, nǹkan tèmi sọ ni ẹ kò kàn mí, ẹ wọ́n ń pariwo.
No! Don't ever tell me that! Are you not? And you!
Ọ̀rọ̀ ayé yìí ó kọjá òye gbogbo wa.
You! With you? Ah! Okay.
Beautiful, some say love is.
Ah!
I say some say love is an illusion.
It is over.
Some say love is wicked, but I don't know which to say.
Ẹ wo, uncle, wọn kì í pariwo bí lóòótọ́, so bóyá kẹ́ wọnú yàrá kẹ́ lọ sort it out. Àǹtí, ẹ̀yin náà wọnú ilé lọ bọ́kọ yín.
Hey, matter, let it be. Let them go. Let her go. What? I'll see you.
Yeah, ó gbé mi lọ. Ó máa gbé mi lọ.
Bọ́lá Títọ́, ṣé mo deserve gbogbo ohun tó ṣe fún mi? I mean, after all I've done for you, after everything, so ó kàn rò pé nǹkan tó lè fi pay me back ni pé kò má ṣe ránù pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin, somebody who has a future or who is supposed to have a future. With all the trust I had in you. So o lè ṣe orúkọ báyìí fún mi, o lè ṣe to the extent of sleeping Ọlọ́run á dá.
Yeah. Oh. Siningalwe, siningalwe, siningalwe. Siningalwe, siningalwe, siningalwe. Mama le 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 lo. Mama le lo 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 le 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 lo. Kino kiki kuki kakelo keloke. Mama ma. Sinoa kilo he o. Sinimalo kino mi we. Mama ma yeah oh. Ó kọjú sí ẹ kó tá, ó kẹ̀yìn sí ẹ kó tá, ó kù ọ nìkan tèrò ara rẹ pa, tèrò ara rẹ pa o, àwẹ̀ mi rè, mo ló máa gbé mi lọ.
Oh my God.
Mo ló ń gbé mi lọ o.
Don't.
Mo ló máa gbé mi lọ.
Stop.
Madam the madam. Well done, madam. Ní ìjẹta, ìgbà tí ẹ sọ pé tí ẹ bá ti wọlé padà o, pé kí n sọ̀rọ̀ sókè, kí n béèrè kí ní ìgbà tí mi dẹ̀ wá sọ̀rọ̀ sókè ní àtìjẹta, mo wá rí pé ẹ ti ń travel out padà, kó bá dẹ̀ di pé mi ò sọ̀rọ̀ sókè ni mo rò pé tí n bá kúkú gbé ohùn sókè o pé mo fẹ́ gbà.
Ah! Gateman àbí gardener àbí iṣẹ́ wo gangan ló ń ṣe ń bí báyìí?
Gate.
In your life, wojú mi dáadáa. I am not in your category. You don't talk to me like that because I'm pained right now. Inú ń bí mi, I am mad. Wọ́n mi dáadáa ní ayé ẹ má sọ̀rọ̀ sókè fún mi mọ́. Tó bá sọ̀rọ̀ sókè fáwọn èèyàn, get me out, get me out.
Yeah, Mo ti ẹ, okay, no problem.
Fuck you. Leave my bag! Leave my bag!
No, no.
Ah!
Yes, thank you.
Idiot! Just open that gate!
Thank you.
Open the gate, I need to leave here.
I open.
Tèrò ara rẹ̀ pa o, àwẹ̀. Tèrò ara rẹ̀ pa o, àwẹ̀. Bó kú ọ nìkan, tèrò ara rẹ̀ pa.
They come, they come.
A lè fi ipá méjì dòdò.
They come. They come. They go.
Ṣùgbọ́n a kò lè fi ipá fún lómi.
They go. They go. They go.
Kò lálẹ́ fi ipá mẹ́ṣin lódò, ṣùgbọ́n a kò lè fi ipá fún lómi mu.
Ah. Ah. They go.
Yes.
Ibi tẹ́ fùfú lẹ̀lẹ̀ bá darí ọkọ̀ rẹ̀ sí.
Mo ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n lè wá clean yàrá yín sí.
Ọ̀rọ̀ ìfẹ́ kọjá bá.
Kò sí nǹkan tó ṣe yàrá mi, ó wà òkè, ó lè máa lọ.
Ẹ ṣọ́.
Mo ní kò sí nǹkan tó ṣe yàrá mi, ó wà òkè, máa lọ.
Okay. Mo fẹ́ sọ fún yín pé kẹ́ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni.
Kí ló ṣẹlẹ̀ lánàá?
Mo ṣe bá yín sọ̀rọ̀ lánàá.
What's the problem?
Mo dẹ̀ tún wá wò pé nísìnyí tí ìyàwó yín dẹ̀ ti lọ. Èmi náà mo dẹ̀ ṣe wà yìí, mo wà single, mi lọ́kọ, mi ní boyfriend, mo dẹ̀ ń search. Mo wá wò pé since tó yẹ pé situation wa ti wà bákan náà, pé bóyá ẹ mọ̀, bóyá mo lè replace aunty.
Will you stand up? Did you, my friend?
Oya, get out.
My friend, will you leave this place?
Yes, sir.
Idiot. Kan tó dá wọn lé ara ẹ̀.
Ma imagine receptionist lásán lásán kó tó dáná òun ẹ̀ àjọ wà ní same situation, very place aunty.
Tèrò ara rẹ̀ pa. Tèrò tèrò ká. Tèrò o tèrò kẹ. Tèrò rẹ̀ kò tèrò tèrò.
Kó ló bínú jáde. Ẹ tó bá ti bínú jáde, ó ti lọ nìyẹn. Ó ti sọ fún, ó ti ká wa, ó ti mọ̀ pé èmi àti ẹ̀ ń fẹ́ra wa. Kí ló tún kù? Kí ló fún wọ́n l'assurance pé bó ṣe bínú lọ yẹn ó fẹ́ padà? Ó ti check out nìyẹn. He's definitely not coming back. So gbàgbé ẹ̀. Àti pé èmi feel pé the best thing tí o lè ṣe lọ́wọ́ yìí ni pé kó file fún divorce.
Divorce?
Yes.
Kúnlé, ṣe mọ̀ nǹkan tó ń sọ ṣá?
Ah, ah. Mo mọ̀ dáadáa. No, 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 look at the whole thing. I love you, you love me. Ó wà very obvious pé o love Ọ̀túnba. So file fún divorce kó jẹ́ kó yé pé o ò ṣe mọ́. Whatever you feel is your ẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀, àwọn lawyers ẹ̀ máa fight fún yẹn. File for divorce kó jẹ́ kí everybody lọ́lọ́ ẹ̀, then èmi àti ẹ̀ I continue láti bí that stop.
Kúnlé, I feel pé that's the best thing for us to do.
Yes, it is the best for us to do. Ah, ṣe if I don't love you, ṣé o rò pé máa jẹ́ kí Shindara kó lọ ni? It's because I love you, mi ò care. Ó ń lọ gan, mi ò ràn, mi ò ready láti bẹ̀, mi ò ready láti sọ pé kó stay. Mo jẹ́ kó lọ because I don't love her. Ìwọ ni mo nífẹ̀ẹ́. Ọ̀túnba náà dẹ̀ ti lọ nìyẹn. See, ó kù èmi àti ẹ. I feel let's start from where we stopped and everything dẹ̀ máa lọ bó yẹ kó ṣe lọ. Ṣó tún ní second thought lórí ọ̀rọ̀ yìí ni, babe? Hey, look at me. I love you. I love you. I love you with everything. My whole life beats around you.
Mo ti gbọ́, mo ń bọ̀.
Bó ló tún lọ?
Ṣé lo convenience?
Okay, má pẹ́. Babe, má ronú, I'm here for you. Let him go.
Kunle, so what you're telling me now is Bola Tito was HIV positive. Yeah, that's serious.
Ṣe rí nìyẹn.
Ah, ìwọ kẹrin o láì kó máa lo condom. Ṣé o sọ pé o ti lọ sí hospital? I know say na flesh to flesh you like to dey do. You be bad guy, but this kind thing, I'm scared for you, bro.
Wo, mo ti ṣe test.
Okay.
Sórí bí n ṣe kọ́kọ́ rí, because mo ó gbé báàgì lẹ̀, Ọlọ́run ló ní kí n wo báàgì yẹn, kí n wo, kí n rí. Èmi gan ẹ̀rù ń bà mí, I was scared at first too. Mo láti sáré lọ sí hospital kí n lọ ṣe test yẹn. Sórí nígbà tí result jáde tí mo rí pé mo wà negative, lọ́kàn mi tó wá balẹ̀. Kódà á máa wo, mo lo condom. Bí ó ṣe jẹ́ pé mo lo condom tó ọ̀rẹ́, I still go do test because I need to be sure. But mo dẹ̀ rí pé mo wà negative, you understand? So.
I mean, ká ṣáà máa dúpẹ́, but wetin me I go talk right now is I think you should go and beg Shindara.
Beg Shindara.
Yeah.
Beg Shindara. Orí sọ ná. Ah, àbí I go go beg am back náà ni. When this one no gel, I go beg am back náà ni. Àti pé kò yẹ kó le tó yẹn. Ah, tí máa lọ bẹ̀, ó yẹ kó òun gan gbọ́. Kò easy, kò tí ì lè sáré replacement fún wa.
Based on who you be, as you ṣe.
Na so.
Ṣe rẹ máa bọ̀.
Na him na, kò easy na. Ah, you know say I get am mumu button. I know as I dey press am and e go. Na so. Wetin you wan drink?
Okay, it's on you.
It's on me. It's on me. Say we no dey involved in the, you understand?
Eh, okay, it's on you.
Our own no be like say, okay, at the end of the day, una come dey cry on top my matter. You see. Anything.
Oh yeah, I know why.
Senegal. Mama re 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 re. Mama re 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 re.
Just job. Job now is just, it's just choking me. It's choking me. I don't even have time for myself.
But 2 to 3 minutes of conversation shouldn't be a big deal, right?
I understand. I understand. And I'm sorry. I apologize.
Okay.
But I'll work towards it. I will change.
Okay. How about the stuff we discussed the last time?
Just give me some time. I'm still on it. I'm still thinking about it.
Ẹ màá pẹ̀ tí bá ti débẹ̀ mi ò yẹ kó jẹ́ problem.
Just give me time.
Jẹ́ ìpè padà.
Kunle.
Kí mi padà.
Kunle. Hey.
Ifeoma.
Ifeoma. Ah, now longest time.
How are you?
I'm fine. How have you been?
What's up, bro?
How come you don't call my friend again?
Your friend.
Bola Tito.
Okay.
What happened? Are you guys fighting?
Bola Tito, right. See, yeah, let's not beat around the bush. You see, in my own family, where I come from, nobody in my family have this HIV thing.
Okay.
And I don't want to be the one to bring it in, as in into my family. So, you understand? So I just...
Kunle HIV.
Yes, your friend has HIV.
Bola Tito does not have HIV. She doesn't have it.
Excuse me, Ifeoma. I saw it. I saw the result. I saw the test result.
Kunle, it was a game plan.
Babes, I love Kunle, but I don't want to lose Otunba as well.
I know you love Kunle. I equally know you love Otunba too.
Don't mix it up. I love Kunle more. Otunba ke. Oh.
Please, I wouldn't want you to make this mistake. Hmm? Loving Kunle, no doubt about that. But I think you should put two of them to a test.
Test?
Yes.
What kind of test?
I think we should go through the medical line.
Medical line?
Yes.
Think.
I'm actually doing that now. Oh, gosh.
Should I call my doctor? Maybe you should tell them I need kidney or something. What do you think?
Kidney?
Yes.
Ah, kidney. Mm-mm, no, it's not strong enough. I mean, any one of them can donate their kidney for you. Mm. Yes. Yes. Ah, gosh. Which one? Which one should we go for?
Then think.
I think HIV is better.
Excuse you?
Yes, HIV test. I think it's better.
HIV positive?
Yes.
That's too much. I can't do it.
Babes, HIV test is the best.
That's just too much, babes. I can't do it.
I know you love Kunle, but trust me, love is not enough. It's not enough. See, we need to put these men through test. Push them to the wall. Whoever breaks through is who you should spend the rest of your life with. I think you should do that. So for now, HIV test still remains the best option.
This is some serious thing, oh. And I can't believe that Bola Tito actually lied that she's HIV positive and, you know, just to test you.
Ṣé bọ́ọ̀rẹ́ Ifeoma ló sọ fún mi pé the whole thing is a test. Àti no too, ṣé orí mo fuck up. Ó yẹ sọ fún mi, mo kọ̀ wó pé ọmọ mo fuck up big time. Mo fuck up. Like I know say I fuck up.
Bro, make I tell you, if na me sef, you know my fuck up. Kò sẹ́ni tó lè pass through nǹkan bẹ́ẹ̀ náà. Nobody fit pass this kind thing.
Fuck up gan.
Ó mọ̀ nǹkan tí màá suggest pé kó ṣe ń sìn. Àwọn máa suggest pé bóyá kó lọ bá Shindara, sorry, pé kó lọ bẹ Bọ́lá Tító. Ó ṣáà ti bẹ Shindara tẹ́lẹ̀, kò dẹ̀ lè gbọ́. So kò advisable kó padà lọ, ó máa pé kó lọ bẹ Bọ́lá Tító báyìí náà, àbí kí ló feel?
Ọmọ mi ò feel anything. Because èmi gan mọ̀ pé I don fuck up, like, you understand, fuck up. As in, even the fuck up, the smell for my body. You don't know when you fuck up. When you sef know say you fuck up.
You don't. Yeah. But bro, no, me sef, I no fit pass this kind test. So nobody.
Yeah, but
Bọ́lá Tító, kò sí ọkọ nínú ilé náà. Ayé ìgbà kan ni stigma yẹn máa ń wà tó máa ń sọ pé ah, is HIV positive, don't go near him. Everybody is educated nísìnyí. Wọ́n ti ní remedy fún. There are drugs for it. Antiretroviral drugs.
Tí o bá dẹ̀ ti ń lò, you be fine. You can live as long as you want to live healthily, tí ò ní sí wàhálà kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àǹtà tí ẹ pé they are positive, but you will not know because wọ́n ń lògùn wọn. They even look better than àwọn tí wọ́n ní. So ayé ìgbà kan ní stigma yẹn gangan ló máa ń pààyàn. It's not the actual thing. Oh, celebrate HIV kò síbi tẹ́lẹ̀ mọ́, there's nothing about it. Oh wow, but there's no big deal about it. Jẹ́ sọ fún ẹ, wàá bímọ, ọmọ rẹ̀ ló affected. Sọ pé tó bá lògùn ẹ̀ dáadáa, tó bá lọ check ẹ̀, ọ̀ ní rí kankan mẹ́. You know why? Because viral load ẹ̀ ó ti low gan, so it will not show. So this is not anything, don't disturb anything at all, because we be married, we be having sex normally, you have a child and nothing will happen. Your daughter will not be affected, or your son will not be affected. So má worry nípa rẹ̀ rárá. Tell you something, if you are ready to come back, I'm ready to accept you because I still love you. Yes. Yes. You know, nǹkan tá a ní ti le jù pé kí akọ̀wé drop ẹ̀ bẹ́ẹ̀ lọ. No, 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 no. So I'm ready to take you back if you want to come back.
Will you smile for me? Even if you are bad, oh, will you be good to me, oh? Even if I'm crying, will you wipe my tears?
See, kí n sọ̀rọ̀ láti èní di ọ̀la kò justify pé mo fuck up. Mo mọ̀ pé o ní every right láti bínú torí mo really fuck up, like mo really fuck up, but má bínú sí mi. I'm sorry. Kò sẹ́ni tó máa ṣe, kò sẹ́ni tó máa sọ fún pé HIV ni ò ní ìròpẹ́ méjì àbílẹ̀ ẹ̀rù ò ní bà, ẹ̀rù ló bà mí. Má bínú, I'm sorry. Mo mọ̀ pé expectations àti hope tó rí lórí mi, mo mọ̀ pé why gan, but I'm sorry. I just want to beg you pé forgive and forget.
Kúnlé, I should forgive and forget. You are sorry. Ṣùgbọ́n pé tó bá kúrò lójú kò lè kúrò lọ́kàn. I expected more from you, not even Ọ̀túnba. Ọ̀túnba ni least person tí mo fi nǹkan máa accept me. Yes, you just said the HIV, like mo ní àrùn tí ẹ pé mi ò ṣe rí. You didn't even bother to talk to me. I had to start calling. Mo fẹ́ explain fún ẹ. But you were just, you know, ìgbéraga yẹn ti wà ní ara ẹ jù. That's just it. You're too proud. You're just too proud for my life because me, I understand. O jókòó sí ìbáyìí sọ ní you're sorry. I should jump and accept you back. Kúnlé, listen. Love is not enough.
No, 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 babe, babe. Love is more than enough. Listen to me, hear me out. Òun náà mo ti ń sọ látàárọ̀. I love you. I love you. Tó bá sọ pé ò ṣe mọ́, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀ kò yé mi. See, babe, bí ṣe nífẹ̀ẹ́, I know you love me as well, because tí o bá nífẹ̀ẹ́ mi, you won't come, o ò ní wá síbí kó wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Really?
Bẹ́ẹ̀ ni, babe.
Don't touch me. Bó ṣe ń sọ̀rọ̀, ó tún máa fi ìgbéraga sọ̀rọ̀. Kí ló máa ń fi ara ẹ̀ pè gan kò tí ì yé mi. If I don't love you, I won't be here. Do you know the reason why tí mo fi jókòó tí mo fi wá síbí báyìí? Mo fẹ́ ká fi ojú báyìí, ká fi ríra wa. I don't want to talk to you on phone. That is why tí mo fi accept pé mo máa meet ẹ lénìí. Listen and listen good, Kúnlé. I'm done with you. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ, we're just gonna act as if kò ever ṣẹlẹ̀.
Babe, babe, those moments are not moments you feel pé you should just act as if pé kò ṣẹlẹ̀ now. Those moments, it's not something you just push away. Má ṣe báyìí.
Ṣé o rò yẹn tẹ́lẹ̀? O ò rò náà, right? I'm done, Kúnlé. I'm done with you. Ọ̀túnba ni mo decide láti bá lọ. Èèyàn tó fẹ́ràn mi genuinely. Tó fẹ́, yes, that old man. Ó gbà mí, ó gbà mí pẹ̀lú àgbélébú mi. Despite the fact pé mi ò ní HIV. Thank you. Good day.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó.
Wọ́n sọ fún mi pé ẹ order fún assorted meat pepper soup. Mo ní kí wọ́n sọ fún yín pé àwọn ingredient I need those were available, so wọ́n ti sáré lọ sọ́jà lọ rà wọ́n.
Okay, I'll wait.
But we have normal food though. A ní jollof rice, white rice, àmàlà, semo, in case tẹ́ bá fẹ́ àwọn yẹn.
Oh. Ebi oúnjẹ gangan ò pa mí. Just want something like pepper soup. I'll just wait.
Okay, sir. All right.
That's all for my love.
Mi ní any other thing láti sọ.
Yeah, I was actually thinking pé.
Pé kí ni?
Mo feel pé ká pick up láti ibi tá a ti mú last. Má bínú bí n ṣe treat ẹ.
Ṣe bẹ́ẹ̀ ṣe ti ní èmi náà dẹ̀, it's my own turn too.
It's your own turn. Look at me and tell me pé you really want to play hard to get. What is wrong with you?
Ìwọ wọ́n lè wọlé sí kan bíbá mo ti ń ṣiṣẹ́ o.
Ta ló fẹ́ wọlé tó fẹ́ rí ẹ? Okay, ò ṣiṣẹ́ bí báyìí mọ́. Ṣé o tán? Yeah, you're now my babe.
Really?
Yes. O ò ṣiṣẹ́ mọ́, like o ò ṣiṣẹ́ mọ́. O lè jókòó gan ká jọ order fún anything tá a bá fẹ́ order fún. You're my babe now, okay? All right. Yeah, I promise you. All right. O máa change gbogbo eléyìí, o máa bọ́ ọbẹ̀, o máa lọ shop.
Níbi tó fúrufú ti gbé pàdé òkun.
High five.
Okay.
Ṣó máa bá mi débẹ̀? Bó bá ṣe wọ́n láfẹ́fẹ́ tí darí ọkàn mi, ṣé wọ́n kọ́ ní dàmí nù sínú àgbà mi? Bókùnkùn bá ṣú, bó ṣú biribiri, bó ṣú bọ́kàn rẹ̀. Will you smile for me? Even if you are bad, oh, will you be good to me, oh? Even if I'm crying, will you wipe my tears? Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe ọ̀rọ̀ ìfẹ́, oh, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, oh, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Watch every turn, watch every turn you take, watch every trail you try, watch every path you make. Love isn't enough. Love, oh, love, oh, love, oh, love, oh, love, oh, ooh. Watch every path you make. Love isn't enough. Aligami obi obi muluwa sili na aliga aliga ilio monke koki.